Ó lágbára o. Ọ̀rọ̀ bọ̀ rẹ̀ bọ̀, ọ̀wí eégún aláré, Mufti Ìwó, ẹ gbà mí. Mo rò pé a ní gómìnà sọ̀sùn, Gómìnà Adeleke, President Tinubu, ẹ̀ ń wò wá ràn ni, ẹ máa ń wò wá ràn lórí ọ̀rọ̀ Mufti Ìwó. Mufti Ìwó mà ti fọgbọ́n gbé sàríà wọlé, torí mi màmá ẹni tó fi Mufti Ìwó jẹ security ilẹ̀ Yorùbá lọ́mọ Ẹ̀gbìnra. Mufti, Kogi State ló ti wá, Ẹ̀gbìnra díẹ̀. Òun ṣe kàbà òótọ́ mọ́ okun rárá. Àwọn òkèlè lẹ́jọ́ nídìí pọ̀. Mufti, àwọn òkèlè lẹ́tọ́ mọ́. Jọ̀ọ́, kí ló wá fà á? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mufti, olóòjẹ security, ta ló sign paper fún ẹ? Ẹ̀yin DSS, ẹ̀yin EFCC, ó dàbí ìpa máa nídìí yín lórí ọ̀rọ̀ Mufti Ìwó. Bóyá ó láwọn tó ń gbé owó fún Mufti Ìwó pé kó fi balẹ̀ kóòtù òjíire jẹ́, ká lè mọ̀. Ẹ̀yin EFCC, ẹ̀yin DSS, ẹ jọ, iṣẹ́ yín náà ni. Ẹ bá wa bí Mufti Ìwó, ẹni tó fún ní pépà tó fi kó security jọ nílẹ̀ Yorùbá. Ó ṣe lọ sí Kogi nílùú bàbá títí ẹ? Ó ṣe lọ sí Kogi? Àbó ti gbàgbé? Àbó ti gbàgbé ibi tẹ́ ti rìn wá, tẹ́ ti wá dúró sí wo òkìní lẹ ti wá? Mufti, ó ṣe lọ sí Kogi kó lọ gbé lọ yẹn, kó lọ jẹ security lé wọn lórí mbẹ? Ọlọ́pàá kẹ́nẹ ilẹ̀ Yorùbá Ìwó, ṣé ilẹ̀ Yorùbá Ọ̀yọ́ nìkan àbí òun sọ̀rọ̀ lọ Ọ̀ṣun? A ní gbà fún ẹ, a ní ever ever gbà fún ẹ. Mufti, irọ́ ló pa. Gbogbo ọgbọ́n tẹ̀ ń dá lákàyè yìí ṣe sọ dànù ná. Ìlú wo ni Muslim ń tẹ̀dó tí ó lálùbáríkà? Ìlú wo ló jẹ́ ìlú Muslim tó jẹ́ pé Muslim ló tẹ ìlú yìí dó o? Àlùbáríkà, àlàáfíà, ayọ̀, ìdùnnú, ire, àlàáfíà wà ńbẹ̀? Kò sí, Mufti. Ẹ̀ẹ́dẹ̀ lè force ẹ̀sìn lé wa lórí, kò possible, kò ṣeé ṣe. Ibi òun ṣẹlẹ̀ Lárúbáwá, àdẹ̀sọ èdè Lárúbáwá àti ẹ̀ kò tẹ̀ sí nǹkan kan tá a fi jọra wa. Ìṣe o, àṣà ní gbogbo ẹ̀ àjọra wa. Tó bá ń tàn yín pé Odùduwà wá láti ilẹ̀ Lárúbáwá, kí lódùduwà fi jọ àwọn tó wà nílẹ̀ Lárúbáwá? Ṣèbó Odùduwà bímọ? Ọmọ Odùduwà mélòó ló jọ àwọn ará Lárúbáwá? Kẹwàá kó sí wọn síta kẹjẹ kí n gbọ́. Agboolé Odùduwà wo ló wà nílẹ̀ Lárúbáwá tán sọ fún yín pé ibi tán ti bí bàbá Odùduwà ní? Àbúrò pé dìdìrí ni wá ní Mufti. A ní gbà yẹn fún ẹ, kò dẹ̀ ní jọ, kò dẹ̀ ní ever jọ. Bàbá ṣe sọ, kò ní jọ, kò ní ever jọ. Òfin orí burúkú tó sọ pé o fẹ́ gbé wá yẹn, security, ó lọ fi ṣe security fáwọn bandits, kó lọ sí gbogbo àwọn ìlú táwọn bandits ti ń jà, tán ti ń gbá àwọn èèyàn lọ ní ṣọ́ọ̀ṣì, ní mọ́ṣáláṣí, ní gbogbo ẹ̀, kó lọ fi òkó lọ ṣe security fún wọn bẹ́ẹ̀. Wá ló ń bọ̀ wá ṣe security ilẹ̀ Yorùbá. Dìdìrín ló pè wá ni, afọ́fúngbẹ́mu ló pè wá ni. Ṣé ilẹ̀ kóòtù òjíire jọ ilẹ̀ tó jẹ́ wípé Aláwù náà fi tẹ̀dó ni? Ṣé wọ́n fi Aláwù tẹ̀wádó? Ọ̀dẹ̀ dídẹ̀rẹ̀ amukun mẹ́kọ̀ọ́, ò ní làákàyè rárá. Ká tiẹ̀ gbà pé ìwọ lọ́ba ìlú Ìwó, torí àtiwọ́ o àti kábíyèsí yín o, ẹ̀ yàtọ̀ síra yín. Bóyá ìwọ ló ń control kábíyèsí yín ni o, bóyá kábíyèsí yín gan ló ń control ẹ ni o, kò sí kankan tó kò yé wa. Kò lè jẹ́ ká máa pe kábíyèsí yín.
Ṣùgbọ́n àwọn tá a lè pè, àwọn ìjọba tá a lè pè lélẹ́yìí kan bá wa dá sí. Wọ́n sì tún ní láti invite ẹ lẹ́ẹ̀kan. Nǹkan tó fà á, security tó fẹ́ ṣe, ok, torí Ìgbòho ṣá ti dé, àbí torí Ìgbòho ṣá ti dé, ayé yín dẹ̀ máa ròbò skẹ́ṣì nísẹ̀. Àwa lá nílẹ̀ yìí, àlejò lẹ́jẹ̀, ẹ wá rent ilẹ̀ ni, bó pẹ́ bóyá dẹ̀ ní àlejò máa padà síbi tó ti wá. Ẹ lẹ́sìn àlàáfíà kan bá ń tàn yín pé ẹlẹ́sìn àlàáfíà, irọ́ ni. Torí nínú gbẹ̀yàn bíi 100 ń ṣe ẹ̀sìn yín, àwọn tó ní ẹ̀sìn àlàáfíà nínú ẹ̀sìn yín ò tó 20. Ẹ̀yin ìyókù jàgídíjàgan, tọ́ọ̀gì, gbogbo nǹkan tẹ́ fi gbogbo ọjọ́ ayé yín ṣe nìyẹn. Àdẹ̀ nílé bá yín tèkẹ́ mọ́. Kò séèyàn kankan tó gbé security lé lọ́wọ́. Ó ṣe security, ó ṣe sáyé ara ẹni ò Mufti. Ó ṣe security, ó ṣe sáyé ara ẹni o. Ìwọ kò sí wàá kankan lọ́wọ́ ẹ̀. Mo rántí, àbí ń ṣe wọ́kọ́ ló káwọn ọmọ kéékèèké síta tó ń kọ́ wọn bọ́n ṣe ń yìnbọn torí ọ̀rọ̀ ṣàríà. O tún wá fẹ́ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, o fẹ́ fi gba ọ̀nà o fẹ́ fi gbé security wọlé torí pé o fẹ́ gbé ṣàríà wọlé sílẹ̀ Yorùbá. O ti ya wèrè, Mufti, o ti ṣí èrè gan. Àbúrò pé gbogbo nǹkan tó ń ṣe láàmú àmọ́ gbogbo nǹkan tó ń ṣe. Ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ ló ṣe lọ bá Gumi ṣe meeting nìbàdàn? O mọ̀ pé ìgbà yẹn ló ṣẹ̀ wá kó bọ̀ lọ́wọ́ àwọn ọmọ. Ó mọ̀ pé ẹkún wọn pọ̀ lórí Muslim ní Iran ló ṣì ń sun tẹ́lẹ̀. Ooo, Ọlọ́run má jẹ́ kó padà filẹ̀ Yorùbá pàtàn. Tó bá ti sọ pé o fẹ́ wá máa ní wá lára lórí ilẹ̀ wa ni, tó bá ti sọ wípé o fẹ́ máa ní wá lára lórí ilẹ̀ wa, Mufti, Ọlọ́run á bá wa ní ẹ́ lára ni. Olódùmarè, àwọn tó tẹ ilẹ̀ kóòtù òjìrè Èdò, wọn á bá wa ní ẹ́ lára ni. Kó gbogbo ọgbọ́n tó rò pé oníyẹn kó dá padà síbi tó ti wá. Àwa ò gọ̀ rárá, àdẹ̀ nígbà ọ̀dẹ̀ burúkú. Ìwọ tó bá nídìí oògùn stroke, oògùn diabetes, oògùn BP, ìwọ kàn ṣáà message mi. Fibroid, oògùn ulcer, nǹkan tó bá ṣàmọ̀ pé ó ń ṣe nínú ara, heart, kidney, ẹ ṣáà message mi. Ọ̀tọ̀ nídìí babaláwo tó wà òkè tó strong, ẹ message mi.